Àṣàbí níbo ló ń lọ mò ń lọlé Àmìrà. Àmìrà ló sọjọ́ òbí táwa ń Bàyọ̀. Èèmọ̀ ìgbà nínú olókìkí ìyá wàlú. Òbí rere Aminatu queen of music. Role model fáwọn tí ń bọ̀ wá ọmọdé mi ládé. Gbéraga kọ́ bẹ́ẹ̀ sí níbẹ̀ ni òdèrè jù bẹ́ẹ̀ lọ.
Àmìrà ló sọjọ́ òbí táwa ń Bàyọ̀.
Táwa ń Bàyọ̀.
Ìgbà nínú olókìkí ìyá wa lù.
Màmá
Òbí rere Aminatu queen of music.
Ọ̀gá wa
Role model fáwọn tí ń bọ̀ wá ọmọdé mi ládé. Gbéraga kọ́ bẹ́ẹ̀ síbẹ̀ ni òdèrè jù bẹ́ẹ̀ lọ.
Akọ̀rẹ́dẹ́ Fátímọ̀ Tàdé. Akọ̀rẹ́dẹ́ Fátímọ̀ Tàdé ṣe bẹ́ sátìmọ̀. Ọmọ gọ́dí producer mi Ali Bushra. Òdìlé màmá mi alájà òdèrè. Màmá ọwọ́lùwọ́ màmá lábẹ́bù. Àmìrà ló sọjọ́ òbí táwọn ń Bàyọ̀. Àwọn lọ̀tẹ̀ níbo náà wà náà ọmọdé mi ládé. Ṣebí wọ́n sọ pé ó ní lè ṣe àṣetán ojú dá. Àdúpẹ́ lọ́wọ́ láwùrà ọba tó bá wa ṣe. Ó ti lójú ó ní tìyín ìyá mi Àmìrà. Àwọn lọ̀tẹ̀ sá lójú màtí. Àwọn lọ̀tẹ̀ sá lójú màtí ojú oníta Àmìrà.
Àmìrà ló sọjọ́ òbí táwa ń
Ojú òní tí ẹ ò alájà Àmìrà.
Òbí rere Aminatu queen of music.
Gbà fún
Role model fáwọn tí ń bọ̀ wá ọmọdé mi ládé. Gbéraga kọ́ bẹ́ẹ̀ síbẹ̀ ni òdèrè jù bẹ́ẹ̀ lọ.
Òdèrè o. Panilọ́dún ó yẹ káyọ̀ o, mo ló yẹ ká dúpẹ́. Ẹ̀mí gígùn ló ṣàgbà ohun gbogbo láyé. Bàbá kọ́lé fẹ́ra mọ́tò bẹ́mi bá wà ní. Ló fi yẹ ká dúpẹ́ bọ́dún bàbá wà láyé.
Panilọ́dún ó yẹ káyọ̀ o, ó yẹ ká dúpẹ́. Ẹ̀mí gígùn ló ṣàgbà ohun gbogbo láyé. Bàbá kọ́lé fẹ́ra mọ́tò bẹ́mi bá wà ní. Ló fi yẹ ká dúpẹ́ bọ́dún bàbá wà láyé.
Ìyá mi òdèrè, ajá mi yàntú, kò dúpẹ́ fọlọ́hún tó fẹ̀mí ẹ̀ sílẹ̀ o. Tọjọ́ ìní kàgbẹ́jọ ìbànújẹ́ nílé Àmìrà. Queen of music, alhamdulilayi, ṣe bá wà lọ́lọ́pẹ́.
Panilọ́dún ó yẹ káyọ̀ o, ó yẹ ká dúpẹ́. Ẹ̀mí gígùn ló ṣàgbà ohun